Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run káàkiri àgbáyé pátá. Ojú tẹ́ fi ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ ò ní di. Lánàá mo rí fídíò kan, fọ́nrán kan tí Yínká Ayéfẹ́lẹ́ tó gbé jáde. Ìmọ̀ bí àwọn èèyàn náà ti rí fọ́nrán náà, mo fẹ́ kẹ́ bá wo fọ́nrán náà. Fọ́nrán náà ni.
Ẹ ti jó dídí èèyàn rí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ sà, orí rédíò màlẹ́ wà.
Bẹ́ẹ̀ ni, bàbá, mo mọ̀ pé orí rédíò mo wà.
Ẹni gbàrà tẹ́ ẹ bá kọ́kọ́ pààyàn, ẹ ní brown lẹ̀dọ́ gbọ́dọ̀ rí.
Ọkàn, ọkàn.
Ọkàn.
Ló gbọ́dọ̀ rí láàrin 2 hours sígbà tá a bá pa tán, tí ọkàn yẹn wà nílẹ̀ ló gbọ́dọ̀ black.
Ẹran àbí Ẹran àbí èèyàn?
Èèyàn.
Ẹ lẹ́ ti jó dídí èèyàn rí.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ǹjẹ́ mo yé èèyàn tẹ́ ẹ ti pa?
Ah, èyí tí ó ṣàlásán, òrìṣà lásán gbà going to 78. Èyí tó tọwọ́ tèmi gan jáde dèbìtà sí tàwọn ọmọ mi, mi lè sọ tán.
Ẹ lè sọ tán. Ẹ ti ṣẹ̀wọ̀n tó ẹ̀ mẹ́rin rí?
Jù bẹ́ẹ̀ lọ ni o.
Jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Kirikiri.
Kirikiri. Ní Èkó.
Ẹni méjì níṣẹ́, ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà tẹ́ wà níbi ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ́ kiri.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Oṣooṣù lẹ̀ ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Fún òrìṣà yẹn.
Àwọn wo lẹ wá ń pa?
Àwọn obìnrin náà máa lò fún, ẹ̀jẹ̀ obìnrin ló máa ń béèrè.
Báwo lẹ ṣe wá ń rí wọn?
Ó láwọn ọmọ tí mo ní fún wọn tán máa gbé mọ́tò síta.
Ẹ́?
So tán bá ti gbé mọ́tò síta, wọ́n lè lọ gbé ọmọ ní club, wọ́n lè gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́ títì, bí pé bóyá wọ́n fẹ́ fẹ́ ní boyfriend.
Àbí àgbésùn.
Àbí àgbésùn. So wọ́n á dẹ̀ gbé, tó bá ti kú díẹ̀ kan délé, ó ní nǹkan tó máa fi kàn ní ara.
Ó lọ ń tiẹ̀ nìyẹn.
Ọlọ nìyẹn. Tán bá ti wá pa, ẹ̀jẹ̀ náà máa dà sórí òrìṣà yẹn.
Yínká Ayéfẹ́lẹ́, ìyàwó èmi ò wá láti sọ̀rọ̀ sí ọ àbí láti bú ọ, ṣùgbọ́n tèmi fẹ́ kó o ṣe ni pé ẹ̀pẹ́ yìí náà ẹ gbogbo yín náà lẹ mọ̀ sọ pé ẹ ti máa sọ́ọ̀mù, ẹ sì mọ̀ nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ dáadáa. Irú ọ̀rọ̀ èyí tẹ́ ẹ sọ yìí, tẹ́ ẹ lẹ́ẹ̀gbé yẹn wá, tó sì wá tẹ́ ẹ gbé yẹn wá, tẹ́ni sì wá ń sọ pé òun ló sà tó máa ń gba èèyàn tó táwọn ti fi èèyàn 78 bọ̀, tí wọ́n ti fi èèyàn 78 bọ̀. Ẹni yìí báyìí, ẹni yóò ti kò tẹ̀ tí sèmi báyìí o. Yínká Ayéfẹ́lẹ́ fún rẹ̀ ló tẹ̀ lọ́kọ́ lèmi lọ́kọ́ rí bí ẹni tó sí àwọn oníṣẹ̀ṣe báyìí. Ọ̀nà wo ni àkọ́kọ́ ẹni tó sọ̀rọ̀ àròjú ẹ̀, bóyá ẹ plan ẹ̀ ni láti ìbàṣẹ̀ṣe jẹ́ lọ́nà tèmi, bí ìgbà tẹ plan ẹ̀, ẹ kọ́ àwọn kan jọ, ẹ ti pèsè ṣe àbúrò àwọn ẹni tó ń ṣẹ̀ṣe, ṣẹ̀ṣe ti ń trend, òṣìṣẹ́ ti ń gbayì, ẹ wá lọ plan ẹ̀ láti bàṣẹ̀ṣe jẹ́ ní tó jọ lójú tèmi lè nu kọ́kọ́ nu. Àṣẹ àwọn olùdarí, àwọn òfin tó ń guide media, ó wà ń bẹ̀ pé èèyàn gbọ́dọ̀ fi media ba ẹ̀sìn kan jẹ́ fẹ́sìn kan. O gbọ́dọ̀ lo media rẹ láti ba ẹ̀sìn kan jẹ́ fẹ́sìn kan. Ṣùgbọ́n ẹ̀sẹ̀ máa ṣe ẹ ti rí bí ẹni pẹ́sìn méjì ló wà. Ẹ tẹ̀ lọ wo ìwé tó bá rí òkà ní Nàìjíríà wa yìí, wọ́n sọ pé we have three religion: Christianity, Islamic and traditional religion. Nǹkan Ayéfẹ́lẹ́, ohun tó jẹ́ kémi mọ ti ọ̀rọ̀ yìí gangan sí ọ̀rẹ́ o, ìwọ ló gbẹ́ni wá sí media rẹ̀, ó sì gbà láàyè kó sọ ọ̀rọ̀ báwọn lórí media. Èyí àkọ́kọ́. Ìkejì wá ní ẹni tó gbé wá sórí media yìí, kí ló dé tó gbójú ẹ̀ fàyè? Akótó òótọ́ ni ó yẹ kó o gbójú ẹni fáyé kún rí pé ẹni yìí ló sọ, kì í ṣe kójú ìwọ ló sọ pẹ̀lú fídíò tá a wò yìí, ìwọ ló sọ, kì í ṣe ẹni ló sọ tó lójú tiẹ̀ làwa rí. Ẹni kan sọ̀rọ̀ lábẹ́nú ni. Wàá mọ̀ gbẹ́lẹ̀ kẹta. Ẹlẹ́kẹta ni pé ìwọ náà ọmọ Yorùbá ni Yínká Ayéfẹ́lẹ́. Ibo ni wọ́n ti rí tí wọ́n fi èèyàn bọ̀ sàrí? Gbogbo yín kàn mọ́ sọ lẹ́nu ni, àtàfà àti mùsùlùmí àti kírísítẹ́nì, ẹ kàn mọ́ sọ lẹ́nu. Ee, àwọn bàbá yín kan wọ́n fẹ́ yẹn bọ̀ sà, àwọn bàbá yín kan wọ́n ṣe kíníkan kíníkan, ee, Ṣàngó náà pèlè Ọlọ́run, òòṣà náà pèlè Ọlọ́run. Nítorí ń ṣẹ̀sìn òpin nǹkan rẹ̀ lẹ́ ń bá a pè é, ó ti wá mọ́ yín la, ìbàjẹ́ ti wá wọ̀ yín lẹ́wù. Yínká, ìbàjẹ́ ti bọ̀ lẹ́wù, ó ti bọ́ gbóyún lẹ́wù. Gbóyún fẹ́ràn Yínká Ayéfẹ́lẹ́ tó.
Ó sì nọrí wọ́dọ̀ bí fẹ́ kí n rọ̀ ń kó yìí sì rọ̀ ń kó, ó jẹ́ kó ó jẹ́ kó kalẹ̀. Á wà ẹni wà mú wa lọ síbi òòṣà tó lòun fi odidi èèyàn bọ, tó sọ wọn pé ooo, èmi mo ní mo fi odidi èèyàn bọ mí o, àbóhun ló ń wu ìwà àbàjẹ́ tiẹ̀ ní fi kó òòṣà lọ́rùn. Ṣé n tí mo sọ yé? Ṣé ẹni ló wù àbàjẹ́ tiẹ̀ ló fi lọ́n kó òòṣà bàbá rẹ̀ lọ́rùn ni, àbí òòṣà ló wá sọ pé èèyàn ní mọ̀ mú o, yóò mú adébẹ̀ o? Yínká, ìwọ náà máa retí ìwé o, máa retí ìwé o, máa retí ìwé látọ̀dọ̀ ìjọba, máa retí wa wípé ẹ á fi sọ̀sán àfi padà. Ayé ìgbà kan náà fi sọ̀sán fi padà o. Àwọn àwa ti sí wọ́n ti àwa ò gbọ́ kankan o. Máa retí ọ̀rọ̀ tí ó délé ẹjọ́ ni tó ti pàápàá jùlọ ibi tí ìgbìmọ̀ pé ọ̀rọ̀ yìí ó fẹ́ jọrọ́ ni pé ẹni tẹ́ ẹ̀ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò tó lóun ti pààyàn tó 78, tó lóun ti lọ ẹ̀wọ̀n mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ṣé ẹ̀wọ̀n ọdún kọ̀ọ̀kan wọ́n fún ni? Tó jẹ́ pé ó wá lọ ẹ̀wọ̀n mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, bó ṣe wá pààyàn tó, wọn wà rí ìdájọ́ kí wọ́n pa òun náà fún táìpé kan lẹ̀wọ̀n wọ́n filẹ̀ ni, wọ́n lọ wọ́n filẹ̀ ni. Àti wípé gangan ṣé kéèyàn ó tiẹ̀ pààyàn gan tó bófin kàtẹ́mọ́ ká mú mẹ́sìn báyìí, tó bá òfin Nàìjíríà tàwọn mìíràn mú kéèyàn pààyàn, àbí tó ṣe kí n sọ pé ká sọ pé tòótọ́ irú olórí bútẹ́ pamọ́ wa pé òòṣà kọ́ wà tí ń gbàyàn, táyé pé tòótọ́ ni, ǹjẹ́ ẹnìkan kan oníṣẹ̀ṣe kan lè fi ó lè múyàn ní ìsìnkú àfìbọ̀ ọ̀sà kan kí ìjọba mọ̀ gbé? Ẹ kàn mọ̀ mú ọ̀rọ̀ yìí láti fi bàṣẹ̀ sí jẹ́ ni. Ẹ ń ẹ sàmọ̀dé tiwa, ẹ lọ ń ọ̀rọ̀ láti bàṣẹ̀ sí jẹ́ ni. Ó pẹ́ yẹn 78, ó ṣe ó lọ ẹ̀wọ̀n mẹ́ta, mo wà rí mo wà dájọ́ kú fún un ní gbogbo ìgbẹ́jọ́ wọn kan. Wọ́n á ní kó lọ mọ sẹ̀wọ̀n, wọ́n fún lọ́dún méjì ọdún méjì, wọ́n pẹ́ bí ọdún méjì bí ọdún méjì méjì ni wọ́n fún. Ó lòun ti lọ ẹ̀wọ̀n, ó lòun lọ ẹ̀wọ̀n l'Abẹ́òkúta, òun lọ ní Èkó, òun lọ n'Ìbàdàn, òun lọ ní kíní kan. Ṣé gbogbo ẹ̀wọ̀n tó ń lọ yẹn, ṣé wọ́n lọ fọ́ra lórí ńbẹ̀ ni? Wọ́n dẹ̀ ń filẹ̀, wọ́n fún lọ́dún méjì méjì, àbí? Àbí ṣé
Lórí ẹ̀sùn ìpànìyàn.
Lórí ẹ̀sùn ìpànìyàn, wọ́n fún lọ́dún méjì méjì. Ṣé ìdájọ́ ẹ̀sùn ìpànìyàn ni pé kéèyàn kan máa lọ ẹ̀wọ̀n kó lọ́dún méjì kan tó filẹ̀? Ṣé ìdájọ́ ẹ̀sùn ìpànìyàn nu? Àwa fẹ́ mọ̀ọ́tọ́ bóyá Yínká Ayéfẹ́lẹ́ ohun kìíní láti bàjẹ́ ṣe jẹ́ ni. Tó wá jó òótọ́, gbogbo ẹ̀ á ṣàlàyé. Iwájú ìjọba náà láti sọ, iwájú ìjọba náà láti sọ béèyàn ṣe pààyàn 78 tí sì ń lọ ẹ̀wọ̀n tó àwọn bá ṣeré lẹ́wọ̀n, bẹ́ẹ̀ ọjọ́ láti sọ. Òòṣà tẹ̀sí bá fi ń bọ èyí tó bá jù nù, òòṣà tẹ́ fi ń bọ agbúdọ̀ rí. Wà wá sọ, ó wà gbẹ́ni wá pé ẹni yìí òun rèé o, tí wọ́n á tún sọ yóò àmúwa dé bí òòṣà tí wọ́n pààyàn bọ. Gbogbo inú àbáwá rí, yá lọ fídíò ẹ̀, á fídíò ẹ̀, òòṣà yìí wọ́n pààyàn bọ, yóò tí ó fi hàn wá. Táì ṣe yún, táì ṣe fún wa, ó ti tán. Àwọn wulẹ̀ nílò ẹ̀. Ṣùgbọ́n ẹ ti máa ń sọ tẹ́lẹ̀ ló jẹ́ kí bàjẹ́ wọ̀nyí lẹ́wù. Ìtẹ́ ìrírí ẹ máa sọ, ìtẹ́ òyìn tẹ́ ẹ kẹ̀ lọ kàwé tán kan, ìwé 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 kẹ́kẹ̀ lọ kà á. Nígbà wo bá kọ̀wé tán, wọ́n yẹn mọ́ lè kọ sínú ìwé kan pé ẹ láyé ìgbà kan wọ́n máa lo òòṣà bọ nǹkan kan, wọ́n máa lo èèyàn bọ nǹkan kan láyé ìgbà kan, láyé ìgbà kan, ẹ kíníkan kíníkan century wọ́n fi èèyàn bọ kíníkan. Wọ́n kà núwèé ni o, wọ́n kà núwèé ni o. Ẹ wá bèèrè wọn pé ìwò tó ti ka ìtàn pé Yorùbá fi èèyàn ń bọ òrìṣà, ẹ bèrè pé wọn pé ìwé wo ni yóò bá tún jẹ́ ìwé táyé pé àwọn òyìnbó àtàwọn ẹlẹ́wọ̀n tó mú tó gbẹ́sìn wá, yóò bá jẹ́ àwọn náà ló tún kọ̀wé o. Ẹ jọ, ǹjẹ́ òyìnbó lè kọ̀wé ní òyìnbó tó mú Christianity wá, tó mú Islam wá, ǹjẹ́ wọ́n lè kọ̀wé nípa ìṣẹ̀ṣe wa kí wọ́n kọ́ dáadáa nípa rẹ̀? Ẹni tó kó wa lẹ́rú ó tó wá fẹ́ kọ̀wé nípa wa, ǹjẹ́ ó lè kọ́ dáadáa nípa wa láíláí? Gbogbo ọ̀nà tí wọ́n wá náà ni pé láti condemn ní tí wọ́n bá lẹ̀ yẹn, láti condemn ní tí wọ́n bá lẹ̀ yẹn. In fact, èyí tí Yínká ṣe yìí, àwọn ọmọ ìjọba lójú o. Ìmọ̀ pa àwọn ìmọ̀ pa tó lé lára àwọn Kírísítẹ́nì náà táwọn náà tún lè tó sì tún lè máa wà nídìí irú nǹkan báyìí. Àwọn tó gbẹ́ sí wà fún yín, àbáwọn kan náà káwọn bàbá yín lẹ́rú rí ni tí wọ́n so tó sẹ̀wọ̀n sí bàbá yín dì. Àwọn tó wá gbẹ́ sí wà fún yín, àwọn náà yóò tún wá kọ̀wé nípa òrìṣà yín. Ìwé táwọn ìwé tó pọ̀lọpọ̀ àkà wọ́n fẹ́ yẹ̀bọ kíníkan nìkan, ìwé yẹn lẹ́tí wọ́n dramatize fún wa ń sìn. Ojú ti wá là, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́. Òòṣà tí wọ́n ń fi èèyàn bọ, Yínká, ẹ mú wa débẹ̀ pẹ̀lú ọkùnrin Pé ó ti di case ẹ̀yìn méjì báyìí, àtẹ̀yìn àtẹ̀yìntẹ́ gbé wá, ẹ mú adébẹ̀ o. Táyé pé tòótọ́ ni, tòótọ́ pé tòótọ́ ni, ẹ fẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ló kọjá ni, ẹ máa retí ìwé. Àti kó ajẹ́ tòótọ́ o, àyè pé rọ́ ni o, ẹ máa retí ìwé. Ẹ mú adébẹ̀ òòṣà tí ń gbàyàn, òòṣà tẹ́ ló ń gbàyàn, tẹ́ pé yẹn ló ń mọ́ jẹ, ẹ máa retí ìwé, ẹ mú adébẹ̀ ló bá tán. Oníṣẹ̀ṣe ò ní gbélé yìí kó oníṣẹ̀ṣe wa kó wá fọ́nrán ní pé irọ́ o, irọ́ o, àwọn ti yàtọ̀ sí ìgbà kan, yàtọ̀ sí ìgbà kan.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.